Ọ̀nà tí a fi lè rí ìbùkún gbà nínú ìdílé, nínú ẹbí wa, lórúkọ Jésù Kristi Olúwa wa, fi yé wa. Ṣe wá ní olùṣe ọ̀rọ̀ náà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ké hallelujah. Amen. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní orí àlejò ṣíṣe nínú ẹbí. Àlejò ṣíṣe nínú ẹbí. Gbé Bíbélì ẹ kó sí ìwé Hébérù orí 13. Hébérù orí 13, mo ka ẹsẹ̀ 1 and 2. Kí ìfẹ́ ara kí ó wà títí. Ẹ má ṣe gbàgbé láti máa ṣe àlejò, nítorí pé nípa bẹ́ẹ̀ lé àwọn ẹlòmíràn ṣe àwọn áńgẹ́lì ní àlejò láìmọ̀. Ẹ má ṣe gbàgbé láti máa ṣe àlejò. Gbójú ẹ̀ sókè. Kí ni ìdí tí Bíbélì fi lo èdè "ẹ má ṣe gbàgbé"? Èdè tí Bíbélì fi lo èdè pé kí ẹ má ṣe gbàgbé ni pé ó rọrùn láti gbàgbé. Ìyẹn ni àlejò ṣíṣe, ó rọrùn láti gbàgbé, pàápàá jùlọ nínú ìdílé pẹ̀lú bí ìgbà àti àkókò ṣe rí. Ó ń torí pé nípa bẹ́ẹ̀ ni àwọn ẹlòmíràn ṣe àwọn áńgẹ́lì lálejò láìmọ̀. Bákan náà, wo ìwé Rome orí 12 ní ẹsẹ̀ 13. Ẹ máa pèsè fún àìní àwọn ènìyàn mímọ́, ẹ fi ara yín fún àlejò ṣe. Ẹ máa pèsè fún àìní àwọn ènìyàn mímọ́. Tí ẹ bá kíyèsí ibi àtúnkà yẹn, ó ń sọ̀rọ̀ nípa àwọn tí ó yẹ jùlọ láti máa ṣe ní àlejò. Ẹ máa pèsè fún àìní àwọn ènìyàn mímọ́, ẹ fi ara yín fún àlejò ṣíṣe. Náà ó tún ń sọ pé kì í ṣe pé kẹ́ máa ṣàlejò nìkan. Níbi akọ́kà, ó ní ẹ má ṣe gbàgbé. Eléyìí, ó ní ẹ fi ara yín fún un. Ó gbọ́dọ̀ di iṣẹ́ pàtàkì tí a gbọ́dọ̀ mú ṣe lójoojúmọ́ nínú ẹbí wa kọ̀ọ̀kan láti máa ṣe àlejò. Eléyìí ò yọ àwọn ìránṣẹ́ Ọlọ́run gan sílẹ̀, kò yọ mí sílẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀, torí àwọn kan wà tó jẹ́ pé wọ́n á máa kọ́ni, ṣùgbọ́n wọn kì í ṣe nǹkan tí wọ́n ń kọ́ ènìyàn. Irú wọn ni Bíbélì sọ fún wa nípa wọn nínú ìwé Mátì orí 23 wípé wọ́n fẹ́ láti máa sọ fún ni, tí wọ́n bá wí fún yẹn, máa ṣe, ṣùgbọ́n ẹ má ṣe gẹ́gẹ́ bí ìṣe wọn. Ẹ máa ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn, ṣùgbọ́n ẹ má ṣe gẹ́gẹ́ bí ìṣe wọn, torí pé wọ́n á máa sọ̀rọ̀ ṣùgbọ́n wọn kì í ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n máa ń sọ̀rọ̀, ṣùgbọ́n wọn kì í tẹ̀lé ọ̀rọ̀ ara wọn gan. Ìdí gan ni ẹ tí ọ̀pọ̀lọpọ̀ fi máa jóná, bó tilẹ̀ jẹ́ oníwàásù. Ọ̀rọ̀ tí mò ń sọ yọ èmi náà sílẹ̀, kò sì yọ ìránṣẹ́ Ọlọ́run kankan sílẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ti ẹ̀ pàṣẹ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run nínú ìwé Tímótìù kínní orí 3 ní ẹsẹ̀ 2. Tímótìù kínní orí 3 ẹsẹ̀ 2. Ǹjẹ́ bíṣọ̀bù yẹ aláìlẹ́gàn, ọkọ aya kan, olùṣọ́ra, aláìrékọjá, oníwà yíyẹ, olùfẹ́ àlejò ṣíṣe, ẹni tí ó lè ṣe olùkọ́. Tí ẹ bá wo ibi tí a kà yẹn, àwọn ìwà àmúyẹ tó gbọ́dọ̀ wà nínú ayé ìránṣẹ́ Ọlọ́run ká tó lè mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni, ọ̀kan nú ẹ̀ ní àlejò ṣíṣe. Ó gbọ́dọ̀ jẹ́ olùfẹ́ àlejò ṣíṣe. Ó gbọ́dọ̀ jẹ́ olùfẹ́ àlejò ṣíṣe. Bákan náà, a tún sọ fún wa nínú ìwé Títù orí 1, Títù orí 1 ẹsẹ̀ 8, kẹ́ ẹ lè mọ̀ pé ìwàásù kan náà náà ló wà, Bíbélì kan náà náà ló wà fún àti bíṣọ́ọ̀bù àti mẹ́mbà àti pásítọ̀ àtọmọ ìjọ. Títù orí 1, wo ẹsẹ̀ 8.
Ó ní bí kò ṣe olùfẹ́ àlejò ṣíṣe, tó bá kà á láti ẹsẹ̀ keje, nítorí ó yẹ kí bíṣọ̀bù jẹ́ aláìlẹ́gàn bí ìríjú Ọlọ́run, kí ó má ṣe jẹ́ aṣetinú ẹni, onínúfùfù, ọ̀mùtí, aluni, olójúkòkòrò. Nígbà tí ó wá dé ẹsẹ̀ kẹjọ, ó ní bí kò ṣe olùfẹ́ àlejò ṣíṣe, tí ẹni number one positive character, olùfẹ́ àlejò ṣíṣe, olùfẹ́ àwọn ènìyàn rere, aláìrékọjá, olóòótọ́, ẹni mímọ́, ẹni ìwọ̀ntúnwọ̀nsì. Ohun tí a sọ fún àwọn bíṣọ̀bù nìyẹn, torí pé ọ̀pọ̀ ìgbà la máa ń wo àwọn ìránṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tí ó yẹ ká fi fún. Nítòótọ́ wọn kì í ṣe aláìní, ẹni tó yẹ ká fi fún ni wọ́n, nítorí Ọlọ́run pàṣẹ bẹ́ẹ̀. A sì mọ̀ pé nípa fífi fún wọn, òun náà ni ìbùkún wa wà nítòótọ́. Ṣùgbọ́n a tún wá pàṣẹ fún àwọn náà pé àwọn náà tún gbọ́dọ̀ jẹ́ olùfẹ́ àlejò ṣíṣe. Yorùbá bọ̀, wọ́n ní kárí mi lókèrè gan kásàríyá, wọn ló yó ni ju oúnjẹ lọ. Ṣé rí ẹbí tí ò bá mọ̀ bí a ṣe ń ṣe àwọn ènìyàn lálejò yóò jìnnà sí ìbùkún àtọ̀run wá. Ọ̀pọ̀lọpọ̀ ni ò sí ń ta tí ìyà ń jẹ, ìyà ìsí ìmúlọ́kọ láyà kọ́ mọ̀ràn mọ́, tó sì jẹ́ pé tí wọ́n bá wádìí kí ló fa ìṣòro wọn, àwọn ẹbí mi láhùn pọ̀, ọkọ mi láhùn púpọ̀. Irú ẹ̀ ní Nábálì nínú Samuel kìíní orí 25, tó bá délé ọlọ́ọ̀kà. Ọkọ láhùn, ìyàwó lawọ́. Ọkọ láhùn, ìyàwó lawọ́. Ahun ọkọ náà ló sì pọkọ. Ọ̀pọ̀ ẹbí ni wọ́n ti tilẹ̀kùn oore mọ́ra wọn torí pé wọn ò mọ àlejò ṣe. Agbára ńlá tó ń fa ìbùkún àtọ̀run wá sínú ènìyàn, sínú ayé ènìyàn àti sínú ìdílé ènìyàn, ó ní ẹ̀mí àlejò ṣíṣe. Tó o bá mọ̀ ọ́n tẹ́lẹ̀ la ṣe ń kọ́ ọ láti ìsìn lọ. Mímọ̀ nìkan ọ̀wà tó bí kò ṣe pé lẹ́yìn ọ̀rọ̀ tòní, má ṣe jẹ́ kẹ́nikẹ́ni ó gba ilé ẹ̀ kọjá kó délé ẹ̀ pẹ̀lú òǹgbẹ kó tó lọ pẹ̀lú òǹgbẹ. Má ṣe jẹ́ kẹ́nikẹ́ni ó wọnú ilé ẹ̀, pàápàá jùlọ àwọn ènìyàn mímọ́, kó wọnú ilé ẹ̀ pẹ̀lú ebi kó sì tún lọ pẹ̀lú ebi náà. Láti òní lọ, tí mò ń kọ́ yìí, o gbọ́dọ̀ mú wá sínú ìṣe, wá fi dán Ọlọ́run wò bọ́yá Ọlọ́run ó yẹ bí ẹlẹ́nu tàbí kò ní yẹ bí ẹlẹ́nu. Mi ò sọ nípa àlejò ṣe ní ẹnì kọ̀ọ̀kan, mò ń sọ gẹ́gẹ́ bí ẹbí nínú ìdílé, láàrin tọkọtaya, bó ṣe kọ́kọ́ ṣe sí àwọn àlejò, bó ṣe kíyàwó ṣe sí àwọn àlejò. Kódà gan gbọ́dọ̀ fi kó àwọn ọmọ yín gan. Bálejò ọba tilẹ̀ bá bàbá tí ò bá ìyá ní tó bá àwọn ọmọ, ó ti gbọ́dọ̀ wọnú ẹ̀jẹ̀ àwọn ọmọ yẹn láti ṣe àwọn àlejò yẹn ní àlejò kí bàbá àtìyá wọn tó dé. Ọ̀nà ìbùkún àtọ̀run wá ni. Irú òjijì ó ti wọlé bá ogunlọ́gọ̀ ẹbí nípa àlejò ṣíṣe. Ogun tí àdúrà nìkan ò lè ṣẹ́ ó ti wọlẹ̀ nípa àlejò ṣíṣe. Wọ́n sì mú lọ sínú bí nítorí ibi tá à ń lọ jìnnà, àkókò kúkúrú la sì ní. Ẹ jẹ́ ká pín ẹ̀kọ́ wa sí ọ̀nà mẹ́rin. Ọ̀nà àkọ́kọ́, máa bá ń sọ lórí àpẹẹrẹ ẹbí tó ń ṣàlejò, àpẹẹrẹ ẹbí tó ṣàlejò nínú Bíbélì. Apá kejì, àwọn ẹni àyẹ́sí nínú ẹbí wa, àwọn tó yẹ ká ṣe lálejò nínú ẹbí wa, àwọn tó yẹ ká yẹ́sí. Apá kẹta, àwọn ìlànà fún àlejò ṣíṣe. Apá kẹrin, èrè àlejò ṣíṣe nínú ẹbí. Ẹ jẹ́ ká lọ sínú apá kìíní sìn. Apá kìíní ni àpẹẹrẹ àwọn ẹbí tó ṣàlejò nínú Bíbélì. Púpọ̀ nínú àwọn àgàn nínú Bíbélì, ǹjẹ́ mọ̀ pé ìwà rere wọn ló jẹ́ kán rọ́mọ bí, kì í ṣàdúrà nìkan. Púpọ̀ nínú àwọn àgàn nínú Bíbélì, ǹjẹ́ mọ̀ pé ẹ̀mí àlejò ṣíṣe ló jẹ́ kí wọ́n rí ọmọ gbà lọ́dọ̀ Ọlọ́run, kì í ṣe àdúrà nìkan. Ẹyọ wúrò kan láàrin wọn tí ò bímọ, ìwà rẹ̀ náà ni ọ̀jọ̀ bímọ, ọ̀rọ̀ ẹnu ẹ̀ náà ni òjò bímọ. Ó rí Ọlọ́run àti ènìyàn fín, ó sì yàgàn títí ikú. Ẹni tí mò ń bá wí, òun náà ni Míkálì tó jẹ́ ọmọ Sọ́ọ̀lù ọba. Ó nìkan làgàn tí ò bímọ nu Bíbélì. Torí náà, tí ẹnikẹ́ni bá wà nípò àgàn, òye sàgàn, ayé kan rò bẹ́ẹ̀ sí ọ ni, ọmọ rẹ̀ ń bọ̀.
Nítorí pé tó o bá rí Ọlọ́run fín, tó o rí àwọn ìránṣẹ́ Ọlọ́run fín, tó o sì gbégbé sí ayé ìwà mímọ́ àti òdodo lọ́jọ́ ayé ẹ, ó dájú pé Ọlọ́run ò ní já ọ kulẹ̀. O gbọ́dọ̀ bímọ dandan. Àgàn ò ní láti sọ ìrètí nù, pàápàá jùlọ tó bá jẹ́ ènìyàn Ọlọ́run. Ìrètí wà nítorí pé kò sí àgàn kan níbí tí ò bímọ. Ẹni tó rí Ọlọ́run fín nìkan ni ò bímọ. Ọpẹ́ nítòótọ́ kí Sáárà tó rọ́mọ bí, ó ti pọ́ mọ́ 90 years, 90 ọdún, síbẹ̀síbẹ̀ ò bí ọmọ tiẹ̀. Bí ó sì pé Ọlọ́run ó dá owó aago ayé àgàn padà, Ọlọ́run ò ní já àwọn ọmọ tiẹ̀ kulẹ̀. Ọlọ́run máa ń sọ ayé ènìyàn dọ̀tun bíi ti ẹyẹ idì, bí àsádì ni. Ọlọ́run máa ti ń ṣe. Ọ̀pọ̀ ọ̀gbà ló jẹ́ pé nǹkan tọ́lọ́run máa ń ṣe kì í yé wa, ṣùgbọ́n ó yé Ọlọ́run. Ṣùgbọ́n kínní kan ni ohunkóhun tó rí ó ṣe, bí Ọlọ́run ṣe jẹ́ kábíyèsí tó, kò ní tako májẹ̀mú ẹ̀, kò sì ní ṣe lòdì sí ọ̀rọ̀ rẹ̀. Ó ti sọ pé ọ̀kan náà àwọn èèyàn tó wọn ò ní yàgàn, bẹ́ẹ̀ ni wọn ò ní ṣe nú. Nígbà tó ti ṣèlérí, dandan ni pé kó mú ìlérí ẹ̀ ṣẹ. Ọlọ́run ò ní sọ ohun tí ò ní lè ṣe. Torí náà kí àgàn tójú ká. Ó tún mọ wá ń sọ rèé. A rí àwọn ẹbí kan nínú Bíbélì tó jẹ́ pé nípa àlejò ṣíṣe ni wọ́n fi rí iṣẹ́ ìyanu tó ga jùlọ tí wọ́n ń béèrè lọ́wọ́ Ọlọ́run ní wọ́n fi rí gbà. Màá fún ní ẹbí mẹ́fà lásìkò kékeré. Ẹbí àkọ́kọ́ ni ẹbí Abraham tí mo ti ń sọ̀rọ̀ rẹ̀ fún yín. Genesis orí 18. Genesis orí 18, mo kà á láti ẹsẹ̀ 1 to 15. Olúwa sì farahàn ní igbó Mamre, òun sì jókòó ní ẹnu ọ̀nà àgọ́ ní ìmóoru ọjọ́. Ó sì gbé ojú rẹ̀ sókè, ó wò, sì kíyèsí, ọkùnrin mẹ́ta dúró ní ẹ̀bá ọ̀dọ̀ rẹ̀. Nígbà tí ó sì rí wọn, ó súré láti ẹnu ọ̀nà àgọ́ lọ ìpàdé wọn, ó sì tẹríba sílẹ̀, ó sì wí pé, Olúwa mi, ǹjẹ́ bí mo bá rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, èmi bẹ̀ ọ́, má ṣe kọjá lọ kúrò lọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ rẹ̀. Jẹ́ kí a mú omi díẹ̀ wá nísinsìnyí, kí ẹ̀yin kí ó sì wẹ ẹsẹ̀ yín nù, kí ẹ̀yin kí ó sì sinmi lábẹ́ igi. Èmi ó sì mú oúnjẹ díẹ̀ wá, kí ẹ̀yin sì fi ọkàn yín balẹ̀. Lẹ́yìn èyí ni kí ẹ̀yin máa kọjá lọ. Jẹ́ nítorí náà ní ẹ̀yin sáà ṣe tọ̀ ọmọ ọ̀dọ̀ yín wá. Wọ́n sì wí pé, ṣe bẹ́ẹ̀ bí ìwọ ti wí. Abraham sì yára tọ̀ Sáárà lọ nínú àgọ́, ó wí pé, yára mú òṣùwọ̀n ìyẹ̀fun dáradára mẹ́ta, kí o pò ó, kí o sì dín àkàrà. Abraham sì súré lọ sínú agbo, ó sì mú ẹgbọ̀rọ̀ màálùú kan tí ó rọ̀ tí ó dára, ó fi fún ọmọkùnrin kan, òun sì yára láti sè é. Ó sì mú òrí àmọ́ yẹni bọ́tà àti wàrà àti ẹgbọ̀rọ̀ màálùú tí ó sè, ó sì gbé e kalẹ̀ níwájú wọn, òun sì dúró tì wọ́n ní abẹ́ igi náà, wọ́n sì jẹ ẹ́. Wọ́n sì bí i pé, gbọ́njẹ́ tán nìyẹn o. Wọ́n sì bí i pé, níbo ni Sáárà aya rẹ̀ wà? Ó sì wí pé, wò ó nínú àgọ́. Ó sì wí pé, èmi ó sì tún padà tọ̀ ọ́ wá nítòótọ́ ní ìwòyí àmọ́dún. Sì kíyèsí, Sáárà aya rẹ̀ yóò lé ọmọkùnrin kan. Sáárà sì gbọ́ ní ẹnu ọ̀nà àgọ́ tí ó wà lẹ́yìn ọkùnrin náà. Ǹjẹ́ Abraham òun Sáárà gbòò, wọ́n sì pọ̀ lé ọjọ́, ó sì dẹ́kun àti máa rí fún Sáárà bí ìwà obìnrin. Ìtumọ̀ yẹn ni pé kò rí nǹkan oṣù rẹ̀ mọ́. Ní ẹsẹ̀ 12, nítorí náà Sáárà rẹ́rìn nínú ara rẹ̀. Kò rẹ́rìn yẹn síta o, ó rẹ́rìn nínú ara rẹ̀ lẹ́yìn ìgbà tí wípé, lẹ́yìn ìgbà tí mo di ògbólógbòó tán, èmi ò á lé ayọ̀ tí Olúwa mi sì di ògbólógbòó pẹ̀lú. Olúwa sì wí fún Abraham pé, nítorí kí ni Sáárà ṣe ń rẹ́rìn wípé èmi ò á bímọ tòótọ́ bíi ẹni tí ó ti gbó tán? Ohun kan á ṣòro fún Olúwa. Ní àkókò tí a dá, èmi ó padà tọ̀ wá ní ìwòye àmọ́dún, Sáárà yóò lé ọmọkùnrin kan. Sáárà sì ṣẹ́ wípé, èmi kò rẹ́rìn, nítorí tí ó bẹ̀rù. Òun sì wípé, bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n ìwọ rẹ́rìn. Ẹ̀já dó ń bẹ̀ yẹn. Ohun tí mo fẹ́ fàyọ rèé o. Ní ẹsẹ̀ 1, Olúwa sì fara hàn án ní igbó Mamre, òun sì jókòó ní ẹnu ọ̀nà àgọ́ ní ìmóoru ọjọ́. Olúwa fara hàn, ṣùgbọ́n kò mọ̀ Olúwa ló fara hàn o.
Ó sáà pé àwọn àlejò mẹ́ta kan ń bọ̀, wọ́n yọ lọ́ọ̀kan. Ẹ wá wo ẹsẹ̀ 2, ó gbé ojú ẹ̀ sókè wò ó sì kíyèsí ọkùnrin mẹ́ta dúró ní ẹ̀bá ọ̀dọ̀ rẹ̀. Kò mọ̀ wípé ẹnì kẹta yẹn kò mọ̀ pé Ọlọ́run ni. Kò tilẹ̀ mọ̀ pé àwọn áńgẹ́lì ni àwọn méjì tó tẹ̀lé. Èrò Abraham ni pé ènìyàn náà ni wọ́n. Kò mọ̀ wọ́n rí, kò mọ̀ bí wọ́n ti ń bọ̀, kò mọ̀ bí wọ́n ń lọ. Ṣùgbọ́n kí ló ṣe? Bó ṣe rí wọn báyìí, wo ohun tó ṣe ní ẹsẹ̀ kejì yẹn dáadáa o. Nígbà tí ó rí wọn, ó súré. Kí ni wọ́n ló ṣe? Ẹ sọ̀rọ̀ dáadáa. Kí ni wọ́n ló ṣe? Wọ́n jẹ́ ń pa lówe nígbà mo bẹ̀rẹ̀ pé kárí ni lókèèrè àṣàríyá, ó yóò ní ju oúnjẹ lọ. Wọ́n ló súré, ó lọ pàdé wọn. Nígbà ó pàdé wọn, wọ́n ló tẹríba sílẹ̀. Nígbà tá a bá sọ pé èèyàn dọ̀bálẹ̀ wájú èèyàn pé ẹ káàbọ̀ o, ṣe dáadáa lẹ́bí o, tẹ̀ríntẹ̀rín, tọ̀yàyà tọ̀yàyà. Nígbà tó ṣe yẹn tán, ẹ wá gbọ́n tó sọ o. Ó wí pé Olúwa mi, ǹjẹ́ ní mo bá rí orí ọ̀fẹ́ ní ojú rẹ, kò mọ̀ wọ́n rí o. Èmi bẹ̀ ọ́, má ṣe kọjá lọ kúrò lọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ rẹ. Ó pè wọ́n ní Olúwa mi. Kìtùsí ẹnìkan, ó tún pe ara rẹ̀ ní ọmọ ọ̀dọ̀ wọn. Ẹ máa wo ọ̀nà tí Abraham fi rí rí ayé ẹ̀ gbà o. Ẹ máa kíyèsí o. Tó tẹ́ ẹ bá kíyèsí àwọn nǹkan wọ̀nyí, ẹ rí i pé àwọn nǹkan tó yẹ kó wá bá yín ní ire àti ìbùkún yóò dẹ̀ mọ́ gbẹ̀gbẹ́ ọ̀dọ̀ yín kọjá ní òdílé yín. Ọlọ́run á máa wọlé ẹnìkan kó sì ya ilé ẹnìkan lẹ̀. Ó dúró lórí bẹ́ẹ̀ bá ṣe rí inú ilé yín. Ìgbà míì wà, ọkọ lè kó bá yàwó, ìyàwó sì lè kó bọ́kọ. Ẹni orí ó kó bẹ́ẹ̀ ní kejì rẹ̀, ẹ sáà mọ̀ pé ntọ́ yẹ yín ó lè má tètè dé ọ̀dọ̀ yín tẹ́ ẹ bá tí mo ń sọ ní òní yìí, tí ọba wọ ẹnu yín kẹ́ ẹ máa ṣe. Àṣírí ńlá ni o, kò mọ̀ wọ́n rí o. Ó súré, ó tẹríba sílẹ̀. Ọ wá pé ó pè wọ́n ní Olúwa àwọn, ó sì pe ara ẹ̀ ní ọmọ ọ̀dọ̀ wọn. Ìrẹ̀lẹ̀ ní o, pẹ̀lú ìrẹ̀lẹ̀. Jẹ́ kí á mú omi díẹ̀ wá. Ohun tó kọ́ fi lọ́wọ́ ni pé ẹ jẹ́ kí n bomi wá kẹ́ ẹ fi wẹsẹ̀, kẹ́ ẹ tiẹ̀, torí eruku ẹsẹ̀ yìí ti pọ̀ jù, ó láti jẹ́ pé bí ẹ ti ń bọ̀ jìnnà. Ẹ jẹ́ kí n bomi díẹ̀ wá kẹ́ ẹ tiẹ̀ kọ́kọ́ wẹ ẹsẹ̀ yín mọ́. Lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ yẹn tán, ó ní kí ẹ̀yin kí ó sì sinmi lábẹ́ igi. Ẹgbọ́n tó ń fi lọ̀ wọ́n o. Ìkíní, kí n bomi wá kẹ́ ẹ fi wẹsẹ̀ yín. Báwọn ọba tiẹ̀ bomi wẹsẹ̀ àwọn àlejò lónìí, lọ́rọ̀ kan ti gbà gẹ́gẹ́ bí ìsìn tó gbẹ́ pé a ní wíwọ ẹsẹ̀ àwọn èèyàn mímọ́ wọ́n ṣe ń mú ṣọ́ọ̀ṣì kan, Ọlọ́run ọ̀pàṣẹ ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n dáǹsọ ni pé báwọn ọba tiẹ̀ bomi wẹsẹ̀ àwọn àlejò, Ọlọ́run fẹ́ pé the first thing tó yẹ kákọ́ fi lo àlejò òun náà ló ní àti rí báyìí. Ohun àkọ́kọ́ nìyẹn ṣáájú ohunkóhun, ó ní ẹ̀jẹ̀ ń bomi á. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n wá sọ̀rọ̀ kan, ní kí ẹ sì fi ọkàn yín balẹ̀, ni pé lẹ́yìn bá mi fún tẹ bá tí tẹ bá wẹsẹ̀ yín tán, ẹ wàá fọkàn yín balẹ̀. Mọ́mọ́ pé ní a bá ti ń wẹsẹ̀ wọ́n mọ mi náà ń bẹ̀. Ó ní ẹ wàá fọkàn yín balẹ̀ ní ẹ ṣe mi lábẹ́ igi. Lẹ́yìn náà, wọ́n wàá mú oúnjẹ díẹ̀ wá. Kò pè lóúnjẹ pọ̀, kò pè lóúnjẹ púpọ̀, ó ní wọ́n kàn mú oúnjẹ díẹ̀ wá ni, wọ́n kàn mú oúnjẹ díẹ̀ wá kí ẹ̀yin kí ó sì fi ọkàn yín balẹ̀. Nígbà bá wá jẹun tán, kẹ́ ẹ máa wá lọ. Ó ní ṣebí torí ẹ̀ náà lè ṣe tọmọ ọ̀dọ̀ yín wá, kẹ́ ẹ lè bá a kẹ́ ká ẹ lè sinmi lọ́dọ̀ ẹ̀. Ìtumọ̀ ẹ̀ nìyẹn o. Now, nígbà tí wọ́n wá gbọ́n tó sọ, tí wọ́n sì rí bó ṣe káràmásìkí àwọn awò bàtà náà ìsẹ́ni àbùkù, wọ́n ní lọ ṣe bó ti wí. Nígbà tí lọ́gbọ́n yẹn sí, Abraham sì yára ní ẹsẹ̀ 6, ó sáré lọ sọ́dọ̀ Sarah. Ọlọ́run jẹ́ kéèyàn ò níyàwó orí èèyàn. Ẹ sàmì dáadáa. Ìyàwó mi, bó ṣe bí Abraham ṣe sẹ́tù àwọn èèyàn yẹn síta tán, tó sẹ́tù wọn sábẹ́ igi tán, tó sáré lọ sẹ́sọ pé òkè so olóògbòmí ó sì fún alóúnjẹ ẹ lọ ṣe bó ti wí, tó sáré dọ̀dọ̀ Sarah. Sarah, àti lálejò, àti lálejò, àti lálejò, tètè bó la ṣe ṣàlejò wọn, sọ pé àbí ara ilé ẹ láti ibo náà ti ń bọ̀, ara ilé ẹ ni àbí ń bò láti jọ tán kókókó, bó ṣe ṣe nù, bó ṣe ṣe nù sóore sá. Ìwọ ni ọlọ tọ́jú àlejò ẹ, kò sí tọkàn mi o. Tàbí kò tiẹ̀ jáde wá kọ́ sọ fún sẹ́yìn làlejò tí ọkọ mi là ní ó lé wá jẹ́ pẹ́gi láàlejò lóhùn ọ̀sọ̀rọ̀. Ẹ má tètè gbàrí kẹ́ kọrí síbi ẹ ti ń bọ̀. Bóyá Sára ìbá ti bímọ láyé.
Bó ṣe sọ fún Sára ní ẹsẹ̀ kẹfà, wọ́n ní ó sọ fún pé yára mú òṣùwọ̀n ìyẹ̀fun dáradára mẹ́ta kí o pò ó, kí o sì dín àkàrà. Lójú ẹsẹ̀ kò yẹ lọ́wọ́ ẹ̀, kò tiẹ̀ wá tí ìyọjú sáwọn àlejò yẹn gan tó fi ṣe tí ọkọ ẹ̀ ní ó ṣe. Wọ́n á wo ẹsẹ̀ keje, Abraham sì súré. Wọ́n wo ẹsẹ̀ kẹfà, Abraham sì yára. Ní ẹsẹ̀ keje, Abraham sì súré. Gbogbo ẹ̀ ń yára ṣe ni ó ń yára ṣe ni láì mọ̀ wọ́n rí o. Abraham sì súré lọ sínú àgọ́, wọ́n sì mú ẹgbọ̀rọ̀ màálù kan tí ó rọ̀ tí ó dára, ó sì fi fún ọmọkùnrin kan, ó sì yára láti ṣe é tètè pàápàá yìí. Sọ́wọ́ àmọ̀ pàlejò ń bọ̀. Ṣé ẹgbọ̀rọ̀ màálù tó mú yẹn kò ní iye tó lè tà? Sọmọrú àwọn àlejò tó ń dájókòó gan, sọmọ pọ̀ lọ́nà ni. Tọ́ba tiẹ̀ wà á jẹ́ pọ́ wá mọ̀ pé Ọlọ́run ló wà lórí ìjókòó, kí ni Ìbàdàn wò náà? Tọ́ba mọ̀ pé áńgẹ́lì ló gbọ́n méjèèjì ní ẹjọ́kòó tọ́lọ́run pé àlejò tó ń gbà wọn ẹsẹ̀ ní ayé ẹni ọ̀run ni, kí ni Ìbàdàn kó ìmọ̀ rárá ènìyàn lásán ló sì pè wọ́n ní í ṣe gbogbo eléyìí o. A dẹ̀ sọ pé àwa lọmọ Abrahamu nípa àgbàgbọ́, mo gbà fún ọ sáré ẹgbẹ́ lọ́kànjú kan mú gbàlejò bá wọlé yín. Ẹ jẹ́ ká kọ́lá, ẹ jẹ́ ká wo àwọn nǹkan wọ̀nyí. Jésù ọmọ Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Nípa bẹ́ẹ̀ gbà tí wọ́n wá jẹun tán, ní ojú mi tí n bá ní kí n máa kájọ máa wò ní èdè ti òde òní ohun tí àwọn àlejò yẹn jẹ lọ́jọ́ Abraham. Ìkíní, bọ́yẹ ẹgbà pẹ̀lú bọ́yẹ ẹgbà, wọ́n jẹran dídín, ẹgbà abẹ́ ẹgbà ẹ̀ dáhùn. Wọ́n jẹ wàrà àbí òsì bí ẹgbà abẹ́ ẹgbà. Then yàtọ̀ sí yẹn, wọ́n jẹ àkàrà, ó di mélòó? Wọ́n sì tún jẹ bọ́tà, ó di mélòó? Ó di mẹ́rin. Wọ́n sì tún mumi, wọ́n tún sinmi, ó tún wọ ẹsẹ̀ wọn. Sábúrà mọ̀ wà tọ́ sí bùkún. Ó ti kà pé àwọn ńgbà tí wọ́n á jẹ tán, wọ́n ní ìyàwó ẹ̀ ń kọ́, ó ló wà nú àgọ́. Ó ní níwòyí àmọ̀dún ó bí ọmọ, ìyàwó ó bí ọmọkùnrin kan. Bẹ́ẹ̀ ni ẹ ṣe mà bẹ́ẹ̀ ni wọ́n tó ga jùlọ nìyẹn. Ibẹ̀ yẹn Abraham tí wọ́n ń fura pé bóun ló ṣe jẹ́ àbí wòlíì làwọn èèyàn yìí ni, torí kò tí ì lérò gan pọ́lọ̀ ní bá ń sọ̀rọ̀, kò tí ì lérò gan pángẹ́lì ní àtẹ̀lé Ọlọ́run wá. Ọ̀hún gbọ́n tí mo gbọ́ pé wòlíì àmọ́dún wọn tọ̀ wá ìyàwó ìbímọ, ìyẹn gbẹ̀rìn níbi tó wà kọ́rẹ́ ni ẹ síta, ṣùgbọ́n ọgbẹ́rin yẹn ó rin láàrin inú pé òun wẹ̀ tó lóun ti gbàgbé lórí àti bímọ ń tiẹ̀, àwọn kan ń ṣe tiwọn ni. Ṣùgbọ́n gbà tó rẹ́rìn yẹn, Ọlọ́run wá sọ pé Sáárà aya rẹ̀ rẹ́rìn. Ibi tí Abraham tí wọ́n mọ̀ lọ́rùn bọ̀ nìyẹn, torí pé ẹ̀rí yẹn ò jáde. Bóò ní Ọlọ́run, bóò ló ṣe mọ̀pọ̀ rẹ́rìn, wọn kò sì sí bẹ́ẹ̀ ọkàn gbọ́ ni, ó sì rẹ́rìn músẹ́ sínú, ìsìnkú rẹ́rìn kàkàkàkà. Ibẹ̀ yẹn ni Abraham tí wọ́n rò pé ẹ̀jẹ̀ àwọn èèyàn tí wọ́n tó ń sáré lọ síra lóhùn ní àlejò ńlá kọ́ ló ń gbà lọ́sẹ̀ yìí báyìí, ṣùgbọ́n sádùpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí ohun tí ń ṣe tó yẹ kóun ó ṣe, bó ṣe gba iṣẹ́ ìyanu tiẹ̀ nìyẹn. Ẹbí ọkàn wọn gbàgbé mọ̀ sọ̀rọ̀ lórí àlejò ṣíṣe nínú ẹbí, bó ṣe gba sí ìyanu tiẹ̀ nìyẹn o. Ẹ jẹ́ àwọn ẹbí mi ò torí àkókò. Ẹbí Manoa, ẹ lọ wo àní lórí ọ̀fẹ́ àti kàìlì, but ẹ lọ kà nínú òwe Onídàájọ́ orí 13 ẹsẹ̀ 2 to 20. Ẹ̀kọ́lẹ̀, ẹ lọ ka Onídàájọ́ orí 13 ẹsẹ̀ 2 to 20 torí àkókò wa. Ẹbí Manoa, àwọn ló bí Samson. Kẹ́ ẹ wo ìbẹ̀rẹ̀ Samson, kẹ́ ẹ wo bí ẹ ṣe rí Samson bí látọ̀dọ̀ Ọlọ́run. Áńgẹ́lì yọ sí wọn, áńgẹ́lì náà sí lálejò. Ṣùgbọ́n ìgbà tí ń ṣe áńgẹ́lì lálejò, àwọn náà mọ̀ pàǹgẹ́lì ni. Áńgẹ́lì yẹn wá sọ fún ọ pé òun ò tiẹ̀ ní jẹun kó, ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ ṣe lálejò kí wọ́n ṣe. Wọ́n wá ní àlejò tí wọ́n bá fẹ́ ṣe kí wọ́n ṣe gẹ́gẹ́ bí ìrúbọ sọ́lọ́run. Ibẹ̀ yẹn tí wọ́n mọ̀ pàǹgẹ́lì àwọn gbà lálejò. So nígbà tí wọ́n ṣe ìrúbọ yẹn tán, ó ní kí wọ́n finá sí, wọ́n finá sí. Inú iná àti èéfín yẹn ni áńgẹ́lì yẹn gbà gòkè rí ọ̀run. Ó túmọ̀ sí pé àdúrà wọn ti ṣe kí ni o, ó ti gbà. Ẹbí kẹta ó ní ẹbí Lọ́ọ̀tì. Torí pé Lọ́ọ̀tì gba áńgẹ́lì lálejò ní Genesis orí 19. Àwọn áńgẹ́lì méjì sì wá Sódómù ní àṣálẹ́. Lọ́ọ̀tì sì jókòó ní ẹnu ibodè Sódómù. Bí Lọ́ọ̀tì sì ti rí wọn, ó dìde láti pàdé wọn, ó sì dojúbolẹ̀. Ó ti kọ́ yẹn láti ọ̀dọ̀ Abraham. Mo ń gbàdúrà pé lórúkọ Jésù, wọn náà gbẹ̀kọ́. Ọlọ́run ní iṣẹ́ ọlá lákọ̀ọ́ gbà.
Because bá a kọ́ ọ kọ́ ọ kọ́ ọ jù bẹ́ẹ̀ lọ, tọ́ ọ̀bà ní gbà bákan náà náà ló rí. Ṣùgbọ́n Lọ́ọ̀tì fara pẹ́ Abraham, ó ti kọ́ bí a ṣe ń tọ́jú àlejò látọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀. Ó dẹ̀ ti mọ́ Abraham lára, ó sì ti mọ́ Lọ́ọ̀tì náà lára láti máa ṣe àlejò. Bó ṣe rí wọn, òun náà mọ̀ pàǹgẹ́lì ni wọ́n. Kí ló ṣe? Bí Lọ́ọ̀tì ti rí wọn, ó dìde láti pàdé wọ́n sì dojúbolẹ̀. Ó sì wí pé, kíyèsí nísinsìnyí, ẹ̀yin olúwa mi, ṣé ń gbọ́? Ẹ máa wo èdè tí wọ́n ń lò. Èmi bẹ̀ yín, ẹ yà sí ilé ọmọ ọ̀dọ̀ yín, kí ẹ sì wọ̀, kí ẹ sì wẹ ẹsẹ̀ yín, ẹ̀yin ó sì dìde ní kùtùkùtù, kí ẹ sì máa bá ti yín lọ. Wọ́n sì wí pé, ń dá o, ń dá o yẹn túmọ̀ sí rárá o, ṣùgbọ́n àwọn ó jókòó ní ìgboro ní òru òní. Ó sì rọ̀ wọ́n gidigidi. Sẹ́yìn gbọ́ báyìí? Ó sì rọ̀ wọ́n gidigidi, wọ́n sì yàtọ̀, wọ́n sì wọ inú ilé rẹ̀, ó sì ṣe àsè fún wọn, ó sì dín àkàrà aláìwú fún wọn, wọ́n sì jẹ. Ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n sùn. Nítorí pé Lọ́ọ̀tì gba àwọn áńgẹ́lì lálejò, ìdílé ẹnìkan lọ yọ kúrò nínú náà Sódómù àti Gòmórà. Ọlọ́run dá wọn dè, tú wọn sílẹ̀ kúrò ní ìparun nítorí ìwà wọn. Àwọn kan ní wọn ò ní wà. Alóbìnrin sọ̀wànù, ó lóun ò rí ilé ọkọ gbé. Ọkùnrin náà sọ̀wànù, ọláyà ọ̀gbọ́dọ̀ ọ̀hún. Ta ni ọ̀bà gẹ́nigàn gbé ní ilé? Tọ́ ọ bá lọ gbàgbọ́ tí wàá sọnù láyé ẹ, mo sì èméjì ìgbàgbọ́ ẹ nínú Jésù. Torí Jésù táǹtẹ̀ mi gan, òun gan níwà. Tẹ́ bá kèsì gbogbo èèyàn ní kó mọ́ra. Tí Jésù bá sì wọnú ayé èèyàn síbẹ̀síbẹ̀ tó ń hùwà bí ajá àdìgbòlugi, tó sì ní Jésù wọnú ayé ẹ, bóyá kì í ṣe Jésù ti Násárẹ́tì lọ wọnú ayé, ló jẹ́ tó yìgbò tàbí tagége. Tó ẹ pé Jésù tòótọ́, Jésù Olùgbàlà lọ wọnú ẹ, bọ́ọ̀bà níwà tẹ́lẹ̀, ó níwà. Ó ní máa yán àyàn sáà sáà sáà, kọ́ máa yán rí sáà, kọ́ máa hùwà bí ejò paramọ́lẹ̀, ká má lè mọnú ẹ, ká má lè mọ̀wẹ́, ká máa sá fún ọkọ̀ dàbí wèrèpè yèrèpè tí ò níbi àrígbámú, gbogbo ara ní fi jó ni. Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ ìdílé òfin dẹ́ni ìbùkún. Wọ́n sọ fún pé àwọn míì wọn ìrálejò, wọn ìrí ìyàn. Me and my husband nìkan ni, kò dẹ̀ lè pé ọ, kò pé ọ rárá. Kásò tó kádàbọ̀ fún bàbá kúrò ẹyẹ ọ̀lọ́ kò pé ẹ. Ọlọ́run ò dá wa pé ká dá nìkan gbé ní ayé. Ọ̀dà nìkan jẹ, ọ̀dà nìkan mu, ọ̀dà nìkan gbé ní pálọ̀ bí ẹranko. Ọlọ́run ò dá wa bẹ́ẹ̀. Jésù ọmọ Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹwẹ́ bíi Lot, Ọlọ́run kọ́ wọn lọ. Ẹlòmíín wà gan-an tó jẹ́ pé Ọlọ́run ìbá lò fún ìdílé míì, ṣùgbọ́n gbọ̀ jẹ́ pé ọjọ́ wọnú lé ní ẹ̀sánjú mọ́ bí wọ́n ṣe lé olóore wọn dànù nìyẹn. Ẹlòmíì olóore ẹ̀ yóò ṣètọ́ sí la nígbà tí yóò mọ̀. A ní ọjọ́ tí a bá ní ṣòro la ṣe níwà, torí ìwà ní gbanilọ́jọ́ ibi. Ṣé nǹkan tí mo sọ yé wa? Ẹwọ ẹlòmíì wà tó yẹ pé ọlá ìyá rẹ̀ ní jẹ, ọlá ìyá ẹ̀ ńlẹ̀ ẹlòmíì ń jẹ. Ọlọ́mọ rìwọ́ọ̀dù wa o, a máa ṣe ẹ̀san wa o, kẹfì wọ́n kan a máa ṣe ẹ̀san wa. Tí ìyá rẹ̀ ọ̀bà dá kìlọ̀ fún, ó lè má bọ olóore pàdé. Ọlọ́run owó sì lọ́lọ́run títí dìsìn tí ń bẹ̀sẹ̀ bàbá wò lára ọmọ ẹlòmíì. Ohun tí mo ń sọ jìn pọ̀. Ọlá ìwà àyà ẹlòmíì ló ń jẹ, ọlá àwa bàbá ẹlòmíì ló ń jẹ. Àwọn ní bàbá ẹ̀ ò jẹ bẹ́ẹ̀, àwọn ní bàbá ẹ̀ bọ́ bá kù díẹ̀ fún báyìí, ààrẹ nìkan tí wọ́n sọ pé, ah, sí ẹ̀fọ́ ọmọ lágbájá rè? Ah ah ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi wọ́gbọ́n dá sí bí ọmọ yẹn ó ṣe bí ó ṣe ráàyè. Ah, bàbá ẹ̀ ò jẹ́ bẹ́ẹ̀, tẹ bá mọ bàbá ẹ̀ ni. Ah, tẹ bá mọ bàbá ẹ̀ ni. Ẹlòmíràn, tẹ bá mọ ìyá ẹ̀ ni. Ah, ọjọ́ kan wọ́n mú ẹnìkan, wọ́n sì mú ni, kì í sọlè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí náà nìyẹn, bẹ́ẹ̀ sì bẹ́ẹ̀ sí náà, gbàgbó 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 ìyẹn lóru ni o. Àsìntìbì kan bọ̀ ní ilẹ̀ wá sú, ṣùgbọ́n àwọn ọdẹ ọ̀gbàgbọ́, wọn ló lè ní. Ibẹ̀ ni ọ̀kan náà àwọn ọdẹ ti gbé tán lójú. Ah, ṣé ìṣe ọmọ alágbájá rè? Ó ní ẹ̀yin ọdẹ, kì í sọlè, ọmọ mi gangan gangan gan ni. Olórí ọdẹ lọ́sọ̀ọ́, ọmọ mi gangan gan. Wọ́n tó dọ̀bálẹ̀ fún olórí ọdẹ pé kọ́ mọ́ bínú ni. Ní a bọ̀ àwọn tí ẹ̀lú náà ní a mú lọ lé ní a tún bẹ̀bẹ̀ ní wọn. Kí ló sì fa ìwà ìyá ẹ̀? Aná àmọ́ ìyá ẹ̀, ó lè mọ ìyá ọmọ bàbá ẹ̀. Ah, ọmọ ọ̀rẹ́ mi ni, ọmọ mi gangan gan ni. But tí bàbá àti ìyá rẹ̀ tí ọba jù yẹn rí nǹkan, ẹ fi ọkàn ẹbí Lot, ẹjẹ́ àtúwọ̀ ẹbí mi.
Kò fi ọkàn pé gbogbo ohun tó ń ṣe lónìí, ẹ̀san rẹ̀ ń bọ̀, ẹ̀san rẹ̀ ń bọ̀. Ẹbí mi ni ẹ jẹ́ ká wo opó Sárífátì. Màá fún yín ní mẹ́fà tí àyè bá wà fún wa. Opó Sárífátì nínú Àwọn Ọba Kìíní orí 17. Sáré sí Àwọn Ọba Kìíní, jẹ́ ká wo orí 17. Ẹ ti mọ ìtàn yẹn dáadáa. Mo kà láti ẹsẹ̀ 9 to 16. Ọba Kìíní orí 17, ẹsẹ̀ 9 to 16, láti ẹsẹ̀ 8. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ ọ́ wá wípé, dìde, lọ sí Sárífátì ti Sídónì, kí o sì máa gbé ibẹ̀. Kíyèsí, èmi ti pàṣẹ fún obìnrin opó kan níbẹ̀ láti máa bọ́ ọ. Òun sì dìde, ó sì lọ sí Sárífátì. Nígbà tí ó sì dé ibodè ìlú náà, sì kíyèsí, obìnrin opó kan ń sa igi jọ níbẹ̀. Ó sì ké sí i, ó sì wí pé, jọ̀ọ́, bu omi díẹ̀ fún mi wá nínú ohun èlò kí èmi kí ó lè mu. Bí ó sì ti lọ́ọ́ bù wá, ó ké sí i, ó wí pé, jọ̀ọ́, mú òkèlè oúnjẹ díẹ̀ fún mi wá lọ́wọ́ rẹ̀. Òun sì wí pé, bí Olúwa Ọlọ́run rẹ ti wà, èmi kò ní àkàrà, ṣùgbọ́n ìkúnwọ́ ìyẹ̀fun nínú ìkòkò ẹnu kólòbó, sorry, ṣùgbọ́n ìkúnwọ́ ìyẹ̀fun nínú ìkòkò àti òróró díẹ̀ nínú kólòbó. Sì kíyèsí, èmi ń sa igi méjì jọ kí èmi kí ó lè wọlé lọ, kí èmi kí ó sì pèsè rẹ̀ fún mi àti fún ọmọ mi, kí àwa lè jẹ kí a sì kú. Èlíjà sì wí fún un pé, má bẹ̀rù, lọ kí o sì ṣe gẹ́gẹ́ bí o ti wí, ṣùgbọ́n kí o tètè kọ́ ṣe àkàrà kékeré kan fún mi nínú rẹ̀ náà, kí o sì mú fún mi wá. Lẹ́yìn náà kí o ṣe tèrè àti ti ọmọ rẹ. Nítorí báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí, ìkòkò ìyẹ̀fun náà kì yóò ṣófo, bẹ́ẹ̀ ni kólòbó òróró náà kì yóò sì gbẹ, títí di ọjọ́ tí Olúwa yóò rọ òjò sí orí ilẹ̀. Ó sì lọ, ó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíjà, àti òun àti obìnrin náà àti ilé rẹ̀ jẹ ní ọjọ́ púpọ̀. Gbójú òkè. Jẹ́ ká ka verse 16. Ìkòkò ìyẹ̀fun náà kò ṣófo, bẹ́ẹ̀ ni kólòbó òróró náà kò gbẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa tí ó ti ipa Èlíjà sọ. Gbójú òkè báyìí. A ti mọ̀ tán yìí. Tí pásítọ̀ kan bá dẹ́rú ẹ̀ wò lónìí, yóò fẹ́ jẹyàn rẹ̀ ń sú o, torí orúkọ táwọn ọmọ àjọ sọ yóò ní agbára pọ̀. Wọ́n lè pè ní pásítọ̀ atọrọjẹ, wọ́n lè pè ní wòlíì jẹun jẹun. Kò sí orúkọ tó wọ́n lè pè lónìí. Ṣùgbọ́n ẹ má gbàgbé tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Ọlọ́run sọ fún Èlíjà pé lọ sí Sárífátì, mo ti pàṣẹ fún opó kan bẹ̀, opó. So kó o lè mọ̀ pé kò sí kọ́ndíṣàn tẹ̀bí yín lè wà tẹ́ ẹ̀ lè ṣàlejò. Ẹ̀bá àmọ́ ní ṣé opó ló yẹ kí Ọlọ́run rán Èlíjà sí? Ẹ ronú sí o. Ṣé opó? Abẹ́ ìmọ̀ tún mọ opó ni ẹ̀ tọ́kọ ẹ ti kú, tí ọ̀lẹ́ nìkan tó jẹ́ pé òun gan ó nílò ìrànlọ́wọ́, ó dẹ̀ bímọ, ọmọ kan tó sì bí, èèyàn sì ti mú débi pé ó sọ fún Èlíjà wípé ntọ́ sọ̀ lágbára díẹ̀, ẹnu oúnjẹ tó kù lé kémi àtọmọ mi ó jẹ, ká sì ro alọ náà lẹ́gbọ̀ọ́rọ́ gbọ́ kíkú ọwọ́ abáni ń bẹ̀. N tá n retí nìyẹn o, torí kò sí ni kò sẹ́sùn lẹ́yìn àpò. Èlíjà wa sọ pé ó ṣe bó ṣe wí, ṣùgbọ́n kọ́kọ́ lọ ṣe tèmi ná, kọ́kọ́ lọ ṣe tèmi ná, torí báyìí ni Olúwa wí. Ọwọ́ àṣà àsọtẹ́lẹ̀ wọ́n bá jẹ́wọ́ ní sinú ọ̀gbẹ́rìn ìsọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ rè, ọ̀rọ̀ àdúrà rè dágbàgbàgbàgbà tó ń jẹ tán lé orí yẹn lọ́bẹ̀ tán lé sọ̀rọ̀ àdúrà rè kásàjọ jẹ jù láàsì náà ni ní àsọtẹ́lẹ̀ tó báyìí. Wọ́n mọ̀ pé yẹ̀yẹ́ lọ́ọ́ mọ̀ ṣe bọ́ bá jẹ́wọ́, ṣùgbọ́n ó nígbàgbọ́, ó dẹ̀ ṣe ìránṣẹ́ Ọlọ́run lálejò. Torí bó ṣe ìránṣẹ́ Ọlọ́run lálejò, ẹ wo tó ṣẹlẹ̀ sí. Má gbàgbé mọ̀ ń sọ lórí àlejò ṣíṣe nínú ẹbí. Ẹbí tí ò tiẹ̀ yẹ kó tiẹ̀ rojú anybody nìyẹn. Ẹbí tọkọ òsì mọ́, tó sì tó ní bùkátà, bùkátà ọmọ kan pẹ̀lú opó kọ̀ọ̀rọ̀rùn. A ní ká tó dọ́mọ ẹyẹ lóró, ká fọ̀rọ̀ rora wá. Ṣùgbọ́n rántí, Ọlọ́run sọ wípé òun ti pàṣẹ fún opó yẹn. Níbo ni Èlíjà bá ọ̀n bá mi ti ń ṣagí jọ? Wọ́n bá níbi. Ṣé ìwọ ronú sí ná? Ronú sí. Ṣé ìwọ rò pé èèyàn tó ní láárí kan ní mọ́ ṣagi? Ọba níbi títí ń sa igi jọ, ẹni tí ń ṣagi jọ, tó jẹ́ pé oúnjẹ tó tí ó jẹ tí ó sì kù ló kù mú un ní ẹ̀, Ó sì ń sọ fún un pé lọ pèsè oúnjẹ tí wọ́n jẹ, ó sì wàá súre. Ó lè díẹ̀, ẹjẹ́ àsòtọ́ ìwọ̀n fi ọkàn ọ̀nà tó rọrùn kì í já síbi ọ̀dà. Lọ́pọ̀ ọgbà ojú ọ̀nà oríire a máa nira, orí èèyàn gan máa tako èèyàn gan gbà míì, kì í jẹ́ kí èèyàn ò lè rìn. Èèyàn sọpọ̀ náà ti le jù. Ọ̀nà kan sì wà tó dàbí ẹni tó dára lójú ènìyàn, òpin rẹ̀ ló lè pè lọ́nà ikú. Obìnrin kan tó wà tá a pè ní obìnrin ọlọ́lá ní Súnémù, Àwọn Ọba Kejì orí 4. Kọ́ ilé ìsílẹ̀, mi ò ní lè sọ torí àkókò wa ti lọ. Àwọn Ọba Kejì orí 4 ẹsẹ̀ 8 to 17, tó ọba délé kọ́ ọ lọ́ọ́ kà nípa obìnrin yìí. Èlíṣà ìránṣẹ́ Ọlọ́run máa gba ilé wọn kọjá lójoojúmọ́. Ńgbà wá wọ ọjọ́ kan ló wá pe ọkọ rẹ̀. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà bí mò ń gbàdúrà fún pé lórúkọ Jésù, ọkọ bíi ọkọ orí yín lọ́lọ́run wọ́n yàn fún yín, aya orí yín lọ́lọ́run wọ́n yàn fún yín. Torí bí èèyàn bá fẹ́ dẹni ìbùkún tíyàwó orí ọ̀bá gbà, kò lè dẹni ìbùkún o. Bí èèyàn bá fẹ́ dẹni ìbùkún tọkọ rí ọ̀bá gbà fún, kò lè dẹni ìbùkún. Mọ̀mọ́ sábà máa ń sọ fún nínú ìdánilẹ́kọ̀ọ́ àwọn ọ̀dọ́ wípé ntọ́ ọ̀bà dà láyé ọjẹ́ bí ẹni tó fẹ́ fẹ́, bí ẹni tó ọba fẹ́ tó fẹ́ fẹ́ lè pè kí lọ́ọ́ sọ ń da o, olóríire lọ́ọ́ sọ ń dà ní àbò lórí ìburú o, ká tó wọnú ẹ̀ kí lọ́ọ́ fẹ́ sọ ń da ohunkóhun tó ọba dà láyé. And behind every successful man there is always a good woman, and behind every failure there is always a woman too, a wicked woman bí Jezebel. Ọba tí Ahabu ọba mọ́rin gbégbégbé. Ntọ́ ọba dá ọjẹ́ bí ìyàwó ẹlẹ́rìí, tọ́ ọba dà kó bí ọkọ ẹ gbọ́ gbóríire tó star rẹ̀ ń tàn, tí ìràwọ̀ ń tàn báyìí, tó ọba ṣe sọ́kí ló ń lé ìràwọ̀ wọ̀ mi ọ̀sọ̀gbọ́n tó fẹ́ dá sí. So ẹ wo ìgbé ayé obìnrin yìí, ó sọ fọ́kọ ẹ̀, ọkọ ẹ̀ sì gbà fún wọ́n sì kọ́lé fún ìránṣẹ́ Ọlọ́run, wọ́n kọ́lé fún ìránṣẹ́ Ọlọ́run, wọ́n sì ń tọ́jú, wọ́n gbé bẹ́ẹ̀dì fún ìránṣẹ́ Ọlọ́run, wọ́n kan tíìbù fún ìránṣẹ́ Ọlọ́run, wọ́n sì gbé láńtà sínú rúùmù ìránṣẹ́ Ọlọ́run tí ń kọjá lọ. Kì í ṣe pásítọ̀ wọn o, kì í ṣe pásítọ̀ wọn o. Ó lóun wòye pé ẹni tí máa kọjá lẹ́gbẹ̀ẹ́ ilé wa, ẹni mímọ́ Ọlọ́run ni, kò yọ máa kọjá báyìí láàmú sí nǹkan kan fún un, kì í ṣe pásítọ̀ rẹ o. Olúwa ṣàánú ẹ, Olúwa ṣàánú ìdílé ẹ, ẹnì rámáyé. Bákan náà ẹ wo Sákéù, lọ́ka ilé inú ìwé Lúùkù orí 19 tó bá délé 1 to 9, ẹ mọ̀ tán rẹ̀ dáadáa. Ṣùgbọ́n ní ìgbẹ̀yìn ńgbà tí Jésù wọnú ilé ẹ̀, ẹ rí pọ́ pàtàkì Jésù ni. Èmi mọ̀ pé kò lè wọnú ilé Jésù, bó tiẹ̀ jẹ́ pé wọn ò sọ pé Sákéù ṣe ń jẹ fún Jésù, ṣùgbọ́n Sákéù, Jésù ò lè wọnú ilé Sákéù kí Jésù ó má jẹun àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó ní lónìí n ò lè mọ gbọ́dọ̀ wọnú ilé ẹ̀, n ò ní sáì wọnú ilé ẹ̀ lónìí. So lé, ó sì délé. Ńgbà sẹ́ ìyanu ṣẹlẹ̀ nu ayé ẹ̀ tán, ẹ̀wọ̀n kan tún sọ, ó ní àbọ̀ ìní mi ò fi fún tálíkà, bí n bá fi ẹ̀sùn èké gbọ́nkún lọ́wọ́ ẹnikẹ́ni, wọ́n sàn án ní ìlọ́po mẹ́rin. Ó ní lónìí ní ìgbàlà wọlé yìí. Kí ló mú gbàlà wọlé ẹ̀? Ó mú Jésù wọlé ni, ó mú Jésù wọlé ẹ̀ ni. Nígbà Jésù tiẹ̀ sọ fún un pé kò ń sòlé àkọ́sọ pé ọ̀gá mọ̀kàn ní kí n rí náà ni, mo ní kí n gbòógì lọ́mọ̀kàn fẹ́ fojú kẹ́yìn náà ni, ẹ à lè lọ lé by this time, mo sọ́ọ̀rì gan. Jésù ọ̀dẹ̀ máa bá tiẹ̀ lọ, àbí òní bá tiẹ̀ lọ? Yóò dẹ̀ máa bá tiẹ̀ lọ tó. Ṣé ńgbà Jésù bá bá tiẹ̀ lọ, yóò wá sọ fún pé Sákéù ìgbàlà ń tẹ̀lé ọ lọ lé o, ṣé yọ sọ bẹ́ẹ̀? Láéláé. Lónìí ìgbàlà wọlé ẹ, ẹ mọ tó fà àlejò ṣíṣe. Olúwa yóò ràn wá lọ́wọ́. Torí táìmù wa ti lọ, ẹ jẹ́ kí n wá lọ sí part two. Àwọn ẹni àyẹ̀sí nínú ẹbí wa, wá fọkàn sí àwọn tó yá sí lálejò nínú ẹbí wa rèé o. Number one, olùṣọ́ àgùntàn wa, olùṣọ́ àgùntàn ẹbí yín tàbí olùṣọ́ àgùntàn tiẹ̀ tó bá wọlé yín, ẹ̀ ń tó yẹ kẹ́ ẹ ṣe lálejò ni. Bí ọwọ́ eku bá ṣe mọ ní ṣe fi bọ́jú o, ṣùgbọ́n ẹ̀ ń tó yẹ kó o ṣe lálejò ni. Kì í ṣe pé kìnnà sí Ọlọ́run wọlé ẹ, pásítọ̀ yín kọ́ wọlé ẹ kọ́ ohunkóhun tó bá tiẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan tiẹ̀ kọ́ gbómi fún ọ ná, tó ní wọn ò ní kú ní ẹ láì gbàdúrà fún ọ, wọ́n sì kún yẹ ọ gbàdúrà lẹ́yìn omi tí nǹkan mi ìbá tún wà tó o lè sáré ṣe, kì í ṣe pọ́n mọ́ dán dúró. Tí nǹkan mi ìbá tún wà tó o lè sáré ṣe, dandan ni kí ẹbí ẹ kú lè dẹni ìbùkún. Bọ́jọ́ kan ní ẹ bá, bọ́jọ́ ìyàwó ní ẹ bá. Ohun ẹni àkọ́kọ́ nìyẹn, torí èèyàn 15 máa fún ẹni kíákíá. Ẹni kejì, òun náà ni bàbá ọkọ ẹ. Ẹ̀yin ìyàwó, Bàbá ọkọ yín lè wá, ẹni pàtàkì ní ẹni àyẹ̀sí ni wọ́n, ẹ yẹ́ wọn sí, ẹ tọ́jú wọn dáadáa. Ó ṣe kókó, bàbá ọkọ ẹ ṣe kókó. Òun ló bí ọkọ ẹ, tí ó bá bí ọkọ ẹ, o ò lè rí ọkọ ǹfẹ́. Bàbá ọkọ ṣe pàtàkì. Then ìyá ọkọ, ìyá ọkọ, nítòótọ́ a mọ̀ pé àwọn ìyá ọkọ kan wà tí wọ́n lè da lérú. Má wò yẹn báyìí, ìsọ̀rọ̀ yẹn là ń sọ báyìí. Ìwọ ṣe gbogbo, sá gbogbo agbára tiẹ̀, ṣe ń tọ́ bá yẹ kó o ṣe. Tẹ́nìkan bá ń ní ejò sí ọ, tí wọ́n bá ń lé eku sí i, wọ́n rí i pé ejò rẹ̀ ò ní dọ́dọ̀ ẹ̀, eku rẹ̀ léjò rẹ̀, ejò rẹ̀ ó yàgbé mi. Ṣùgbọ́n pé ejò rẹ̀ ọ̀dọ̀dọ̀ ẹ̀, wọ́n sa gbogbo agbára, torí pé ẹ̀yin ìyàwó ẹ máa ń fojú sí ìyàkọ yín la púpọ̀, kò sì yẹ orí bẹ́ẹ̀. Bóyá ìyàkọ yín ò burú tó bẹ́ẹ̀ sí lérò pé burú tó gan, ṣùgbọ́n nítorí tẹ́ ẹ ti gbin ọ̀kan pé àyàkọ ni a máa da lérú. Kì í sì ṣe gbogbo ìyàkọ ló burú, àyàkọ míì nice dáadáa. Ẹ mọ́ yọ̀ wá sí wọn. Ìyá ọkọ yín. Ìkẹta, òun náà ni bàbá àyàwó. Sọ́ọ̀rì, ìkẹrin, òun náà ni bàbá àyàwó. Bàbá àyàwó, ẹ tọ́jú wọn. Tí wọ́n ìsábà wá tiwọn àti ìyá àyàwó wọn ìsábà wá. Bàbá àyàwó ò tiẹ̀ ráàyè, ṣùgbọ́n ìyá àyàwó lè máa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kó máa bẹ̀ wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ gbọ́dọ̀ ṣe ìtọ́jú wọn, kẹ́ ẹ ṣe wọ́n lálejò dáadáa. Bákan náà, àbúrò ọkọ nìkẹ́ ìkẹfà, ìyá àyàwó nìkarùn-ún, àbúrò ọkọ nìkẹfà. Àwọn yẹn wọ́n máa ń fún yẹn ní sòrò díẹ̀díẹ̀, pàápàá jùlọ ìyàwó. Tọ́lá àwọn ọmọ sọ pé bùọ̀dá wa, bùọ̀dá wa, oúnjẹ bùọ̀dá wa ní, aṣọ bùọ̀dá wa ní, nǹkan bùọ̀dá wa ní. Ṣùgbọ́n wọ́n tí wọ́n kò yé ní òye wọn wípé àwọn pé ọ̀hún ti yàtọ̀ báyìí, pé ẹbí tí wọ́n ti ó dá dúró, pé ẹbí tí ń dá dúró, ọkọ rẹ̀ àti wọlẹ́jọ́ ní nǹkan. Àwọn àbúrò ọkọ yẹn òye ní òye wọn tí wọ́n sọ pé nǹkan bọ̀ọ̀dá wa, nǹkan ṣe nǹkan bọ̀ọ̀dá wọn tó ti ń sìn. Ṣùgbọ́n tí wọ́n bá pé èrò wọn nìyẹn, pẹ̀lú sùúrù, ṣùgbọ́n ẹ sáà ṣe tó bá yẹ, ẹ tọ́jú wọn bó bá ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ mọ̀ wò wá wọn o. Ìkẹfà ni àbúrò ìyàwó. Eléyẹn náà ìsábà fún yẹn problem. Àbúrò ìyàwó bóyá keje, àbúrò ìyàwó. Ìkẹjọ ń sìn, ó ní ẹ̀gbọ́n ọkọ. Àbúrò ìyàwó ìsábà ní oore ọ̀fẹ́ láti lọ sọ́dọ̀ ọkọ àǹtí ẹ̀. Tó ti yé yín, wọ́n máa ń tijú díẹ̀díẹ̀. Ọkọ àǹtí ẹ̀ ní ọ̀sìn wọn sọ pé kí ló fẹ́, kí ló fẹ́? Ṣùgbọ́n àbúrò ọkọ, àwọn yẹn wọ́n gbóyà, wọ́n gbónu, wọ́n gbórígì dáa. Ẹ jẹ́ ká tó wá wo, ẹ jẹ́ ká tó wo ẹ̀gbọ́n ọkọ. Ẹ̀gbọ́n ọkọ lẹ́lòmíì tẹ́ ẹ tún gbọ́dọ̀ tọ́jú nínú ìdílé yín. Wọn náà lè máa wálé ẹ̀kọ̀ọ̀kan. Ẹ rántí pé bọ̀ọ̀dá ni ẹ jẹ́ fọ́kọ yín, wọ́n jọ kọ yín lọ, ṣe gbọ́dọ̀ mọ bẹ́ẹ̀ sì máa ṣe pẹ̀lú wọn. Ẹlòmíì ni ẹ̀gbọ́n ìyàwó. Tẹ́gbọ́n ìyàwó yín bá wá tó sì bá yín lé gẹ́gẹ́ bí ọkọ, ẹ gbọ́dọ̀ tọ́jú ẹ̀gbọ́n ìyàwó yẹn, lè jẹ́ lọ́kùnrin tàbí lóbìnrin. Bákan náà, ọ̀rẹ́ ọkọ, ọ̀rẹ́ ọkọ yín, ṣe ti gbọ́ ẹ̀yin ìyàwó, ọ̀rẹ́ ọkọ yín ó ṣe pàtàkì, ó lè wá. Ẹ gbọ́dọ̀ ṣe lálejò bó ṣe tọ́ àti bó ṣe yẹ, tí inú ọkọ yín ò fi dùn pé ọ̀rẹ́ ń wá, ẹ dẹ̀ tọ́jú ẹ̀. Bákan náà, ọ̀rẹ́ ìyàwó náà máa ń wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n sì máa ń bá ọkọ ńlé. Bákan náà, ọ̀gá ọkọ lè wá tàbí ọ̀gá ìyàwó, ẹni gbà wọ́n lálejò nínú ilé yín. Then àwọn kan tó wà, àwọn aláìní, pàápàá jùlọ nínú ìjọ, ẹ gbọ́dọ̀ ṣe ìtọ́jú wọn, kẹ́ ẹ ṣe wọ́n lálejò. Wọ́n lè wá, wọ́n lè wá. So ti yẹn dẹ̀ mọ̀ tẹ́nìkan bá yọjú sínú ilé yín pé ilé oṣù aláìní. Bákan náà, ẹ lè rí àjèjì, ẹlòmíì tó nìyẹn, àjèjì tẹ́ ẹ̀ mọ̀ rí rárá. Lẹ́yìn ìgbà tẹ́ bá ti ṣe verification tó yẹ kẹ́ ẹ ṣe nípa ẹ̀, ẹ gbọ́dọ̀ ṣe wọ́n ní àlejò. Kì í ṣe dandan lágbọ̀n wípé kí wọ́n sùn nínú ilé yín, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ ṣe wọ́n ní àlejò tí a lè pè ní first aid, torí bí náà máa bá wọlé. At least àwọn tí a rí kànú Bíbélì yìí, àwọn tí wọn ò mọ̀ ni wọ́n ṣe lálejò. Bó tilẹ̀ jẹ́ pé ayé ti bàjẹ́, olórí nájà òkòkò á bàjẹ́ débi pé ká mọ̀ lè ṣe àlejò mọ́ náà. Ọkàn jẹ́ pé ọgbọ́n láàmú fi bo àwọn nǹkan míì tí a bá ń ṣe sí nǹkan tí mò ń sọ yìí. Nínú àwọn ọmọdé, ẹ jẹ́ ká àwọn ọmọdé, ẹ gbọ́dọ̀ kó wọn mọ́ra nínú ìdílé wa.
Wọ́n lè mọ̀jọ ọmọ wa kọjú ọmọ aládùúgbò, ká tọ́jú wọn, ká dẹ̀ sí wọn lálejò bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Now, ẹ jẹ́ kí wọ́n sọ àwọn ìlànà fún yín lórí àlejò ṣíṣe. Àwọn ìlànà kan wá wà tẹ́ gbọ́dọ̀ tẹ̀lé tẹ́ bá ń ṣàlejò. Máa fún ìlànà méje. Number one, tẹ́ bá ń ṣe àlejò ní ẹbí yín, ẹ máa ṣe bẹ́ẹ̀ ti mọ́, ṣe bó ti mọ́ o, ẹlẹ́wàá àṣàpọ̀n. O ò gbọ́dọ̀ kọjá àyè ẹ láti tẹ́ ẹnikẹ́ni lọ́rùn. Só ń yé yín dáadáa? Ẹ má kọjá àyè yín o. Ẹ ti ro àmàlà sílẹ̀ fún ọkọ yín, àlejò dé, ẹ sì rí i pé ọkọ yín gan máa wọlé, kò lè ju bí ìṣẹ́jú 15 sí i lọ́kọ yín náà wọlé. Ṣe rí oúnjẹ tẹ́ ti pèsè ilẹ̀ fún ọkọ yín, ẹ má gbé fàlejò o. Ẹ kọ́kọ́ bomi fàlejò, tó bá wà lọ́wọ́ yín, ẹ lọ ra minerals fún wọn. Tí ó bá jẹ́ àlejò tí ó bá pẹ́ kó tó lọ, ẹ lọ dáná tí ẹ lọ́tọ̀. Kọ́kọ́ yín wọlé kọ́ mọ̀ oúnjẹ kò dáa o, kọ́ ajẹ́pẹ́ ẹ ti fi oúnjẹ sí àlejò. Ṣe gbọ́dọ̀ sí bẹ́ẹ̀ ti mọ́. Ẹ má sì kọjá àyè yín láti tẹ́ ènìyàn lọ́rùn. Àlejò omi lásán wà, àlejò Fanta wà. Àlejò Fanta, wọ́n sọ pé dandan ọ̀rà mọ̀tínà fún tó ọ̀bà kápá ẹ̀. Kò yẹ kó o torí àlejò jí gbèsè. Nítòótọ́, àwọn ayé máa ń sọ pé ṣejú àlejò làṣẹ yáwó, ẹ̀yìn ẹ̀ làṣẹ san. Èmi ò rò pé yẹn bá Bíbélì mu o. Ní gbogbo àwọn tèmi rí, kọ̀sẹ́ńtọ́ yáwó sàlejò ní Bíbélì tèmi rí ká o. Ntí wọ́n tó ni wọ́n ṣe, wọ́n sì ṣe bí wọ́n ṣe mọ̀ níwájú àlejò wọn. Wọn ò sì tẹ́ ẹ́, wọ́n sì forí gba èrè, wọn ò forí gbèpè. Torí náà, ẹlòmíì omi ló ní láti bù fún, kì í sí pé ọlọ́mọ yáwó ra minerals kàtà pé ọlọ́mọ gba àwọn minerals ńgbọ̀ ọ̀bà lówó ẹ̀. Má wulẹ̀ gbà wọn, má lọ gba àwọn minerals nítorí ẹnikẹ́ni, má gba àwọn mọ̀tínà nítorí àlejò. Ìyẹn ọ̀bà mu rárá. Ṣe bó o ti mọ̀, má jẹ gbèsè lẹ́ẹ̀dọ́kọ. Nǹkan tí mo sọ yìí, ó lè nira láti practice, but òótọ́ ni mo sọ fún ẹ yẹn, ó sì ẹ̀kọ́ òsè nìyẹn. Ìlànà kejì ó ní pé kó o jẹ́ kí ohun gbogbo tó o bá máa gbé fàlejò wà ní ìmọ́tótó. Má jẹ́ kí èdè yí kọ́ọ̀pù tó fi gbómi fàlejò, wò dáadáa, kó o sì wọnú omi dáadáa kí tangúdí ọmọ sì mẹ́, kí gbogbo ọ̀ wà ní ìmọ́tótó. Kọ́mọ̀jẹ́ ní kínkín létí àwo gbẹ̀gìrì àní ànùnú àmọ́ jẹ́ ń lọ. Bí ojú bá kú ń bẹ̀, ọkàn èkú ń bẹ̀. Ẹlòmíì yóò gbé oúnjẹ fàlejò, kò ní mọ̀ pé aáyán ti kó nú ọbẹ̀ ẹ̀hún ní ọkàn aáyán mọ́ ọbẹ̀ fàlejò. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí lọ́jọ́ máa sọ fún yín. Kọ̀dẹ̀ mọ̀ pààyàn ni ìyẹn ń jẹ́ ń lọ lódédé kan aáyán. Olúwa ṣàánú fún wa o. Tó ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo nǹkan kó wà ní ìmọ́tótó. Ìwọ gan tó ń gbóúnjẹ fàlejò gan gbọ́dọ̀ wà ní ìmọ́tótó, kì í ṣe pé kó kọjá lẹ́gbẹ̀ẹ́ àlejò ńpalọ̀ kọ́ ọmọ ọrùn. Olúwa ṣàánú fún wa o. Ohun mìíràn, o gbọ́dọ̀ sí àlejò rẹ pẹ̀lú ọ̀yàyà. Pẹ̀lú kí ni mo pè é? Ọ̀yàyà. Kì í ṣe pẹ̀lú òròjú tàbí pẹ̀lú ìfojúnani bí ọ̀rẹ́. Ẹlòmíì gbà tí ó bá sàlejò, àkùrọ̀ àti ẹ̀kú mọ tí wọ́n wá wá gan ojoojúmọ́ ojoojúmọ́ ni wọ́n máa kùn nítòsí ní gan. Ẹlòmíì ní etí títí ẹ̀ ṣiṣẹ́ yanranyanran, ó lè gbọ́ nǹkan tó sọ. Wọlé tó bá wọlé báyìí tó gbọ́n àní ẹ má ti ẹ má sì yọnu mo fẹ́, èmi náà ò ní pẹ́ máa lọ. Nítòsí sọ ní o, ó sì ti gbọ́, wọ́n ò sì mọ̀, ó sì kàbùkù ní o. Fi ọkàn, ọ gbọ́dọ̀ sí àlejò ẹ pẹ̀lú ọ̀yàyà. Pétérù kìíní orí 4 ẹsẹ̀ 9, ó fìdí ẹ̀ múlẹ̀. Pétérù kìíní orí 4 ẹsẹ̀ 9, kí ló sọ? Ó ní ẹ máa ṣe ara yín ní àlejò láìsí ìkùnsínú. Ó túbọ̀ sí pé èèyàn lè ṣe àlejò pẹ̀lú ìkùnsínú. Bò ní ọbẹ̀ àwọ̀ òdùnà ilé ìmọ̀ sún yẹn o, bóṣù àbóṣù bá àmọ̀ bóṣù sì ní ọtí ẹ̀fẹ̀ máa wá gan ní ìsìn kò yé èèyàn náà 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 kàgé lè rí ìyá ọkọ ẹ̀ ní bá wíwo náà kàgé lè rí àti ọmọ bó ṣe jẹ́ ní ìsìn, bóyá ìjẹmùkẹ́, bóyá tí wọ́n sì ṣe ń jẹ́rù, bóyá bẹ́ẹ̀ làwọn agẹ́rẹ́ jẹ́ ń bí ni lórí pé mo ṣe nọ́mọ̀ fún ọ lóṣù tó kọjá, wọ́n tún ti yá adé lóṣù yìí àmì ẹ̀sìn bọ̀ náà òkú náà bá ní báyìí mú nǹkan kan bọ̀. Òótọ́ ni, but ṣé tó bá ń ṣe báyìí tó bá mọ̀ pọ̀ ká ní kó o ṣe ẹ̀mí yẹn, òun jẹ́ kí èèyàn ó soríire. Olúwa ràn wá lọ́wọ́ o. Bọ́ bá ṣàlejò tó tiẹ̀ gbé ojú ọ̀yàyà sójú gan, ṣùgbọ́n tínú rẹ tó dí lọ́hùn, Ọlọ́run náà nítorí bá ń pò lè ṣe bí kò ṣe pẹ̀lú ọ̀yàyà.
Kì í ṣe pẹ̀lú òròjú tàbí ìfojúmọ́ ní o. Ó mìíràn, ìkẹrin, má parọ́ pé kò sí tọ́ba wà. Má parọ́ pé kò sí. Ẹlòmíràn ní à sì wà ní nǹkan kan lé o. Ó dàbí ọ̀rọ̀ tẹ́nìkan sọ fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọlọ́ọ̀kí ẹ̀gbọ́n ẹ̀, kò wá bẹ́gbọ́n ẹ̀, ọba yàwó ẹ̀gbọ́n lé. Kò sọ pé wọ́n jẹun o. Fúnra àyàwó ẹ̀gbọ́n sọ pé àsìkò tẹ́sí wàá wáyé, àti wàá ní nǹkan kan lé, àti wàá sí kí wọ́n á bẹ̀ sí wò pé ṣé ẹni yìí rò pé oúnjẹ ló ń bá wa ni. Ẹwà mọ tó wá burú jù bẹ̀, tó wá burú jù bẹ̀ ni pé ó ṣẹ̀ṣẹ̀ sí ọbẹ̀ tán ni ẹ̀fọ́. Ẹ̀sùn mọ̀pọ̀ fi ẹ̀fọ́ a máa ṣòfófó, ẹ̀fọ́ a máa tàṣírí èèyàn. Ó tún fi irú pa ẹ̀fọ́ yẹn kú. Kíchìn ò dẹ̀ jìnnà sí sitting room. So bó ṣe jókòó tó sọ pé àdẹ̀wà ní nǹkan kan lé o, kò dẹ̀ àti nǹkan kan, kìnìkan kìnìkan nǹkan. Bẹ́ẹ̀ nìyẹn ń gbóòórùn ẹ̀fọ́. Kì wá ṣe pọ́ sí ẹ̀fọ́ nìkan, ó tún wá sí ọbẹ̀ ata tẹ́ran tó rí sànùsàdùnú rẹ̀ tó gbé sí abẹ́ kọ́rin abẹ́ ní kọ́ọ̀nù inú kọ́bọ̀ọ̀dù. Ẹ̀fọ́ wà lókè, ọbẹ̀ ata wà nísàlẹ̀. Kọ̀pẹ́ rẹ̀ ọ́sàfínú pálọ̀ lọ́ máa ń lọ dirun ní iwájú ìta. Nìyẹn bá dìde. Ẹ̀ ń tọrọ ẹ̀ ṣẹlẹ̀ sí ló sọ fún mi o. Ó lòun bá dìde, ó lòun bá sì rọ awọ kíchìn lọ, lòun sí kọ́ńbọ́ọ̀dù, ó lòun bá rẹ̀fọ́, òun sì wo ìyá abẹ́ rẹ̀, òun tó rọ̀bì àtọ̀, òun sì rí ẹran. Ó lòun bọ́, ó lòun tún wo ibòmí, òun rí gaàrí, ó lòun rí stóòfù, òun sì rí ìsàná. Bóun ṣe sá ìsàná sí stóòfù nìyẹn, bóun ṣe gbómi léná nìyẹn. Ó lòun bá sì tẹ ẹ̀bà. Ńgbà tó ń tẹ ẹ̀bà yẹn tán, lòun sì kán ẹ̀fọ́, òun sì kán ọbẹ̀ atalé, òun sì kán ẹran méjì sàǹdùsàǹdù lé. Ó lòun sì bu omi, omi ìwẹ̀wọ́ àti omi mímu, ó lòun sì gbé lọ sórí tébù ní pálọ̀. Ó lọ́wọ́ àbí títí ń di irun rẹ̀ náà o. Ó lòun ò pé o. Ó ní òun sì wẹ́wọ́, òun sì ń jẹun. Ibi tó ń ti ń jẹun lọ́wọ́, ibẹ̀ ló ti di irun tán ni ó ti wọlé lọ́ba bá ń lórí oúnjẹ. Ó lọ sọ pé ìyá alágbájá, ẹ bá ń jẹun o. Olúwa ṣàánú fún wa. So ó lòun sì jẹ oúnjẹ yẹn tán, ó lòun wá jọ abọ́lẹ̀, ó lòun ọ̀kà bọ́, ó lòun ọ̀kà bó ń fa bọ́ọ̀lẹ̀ bí àtomi ìwé àtomi mímu tó kù. Ó lòun fi lè wá sọ pé tí ẹ̀gbọ́n mi bá dé, tí bọ̀dà bá dé, ẹ bá ń sọ fún ẹ wípé ohun tí òun bá ń lé òun ti jẹ́ òun, torí pé òun rí pé kò sí nǹkan kan lé ẹnu wọn tó ń bá òun sì ti jẹ́ ń tòun o. Ọ̀ aránṣẹ́lẹ̀ bẹ́ẹ̀. Ó nígbà tó ń lọ lòun kí ó lójú kan tó dúró sí ní ti ń wo ń lọ, tí sì ń wo ń lọ bẹ́ẹ̀. Olúwa ṣàánú wa. Ẹ má purọ́ pùrùsì tó bá wà tó ti yín. Ó mìíràn, ìkarùn, ẹ wá yẹra lọ́dọ̀ àwọn olójú kòkòrò tí wọ́n lè sọ ilé yín di ilé oúnjẹ ọ̀fẹ́. Torí mo ti kọ́ ìnìsín pé kẹ́ ẹ máa ṣe àlejò. Àwọn kan wà dúró lórí àlejò ṣíṣe òun, wọ́n wà fẹ́ sọ ilé yín di ilé oúnjẹ ọ̀fẹ́. Ẹgbẹ́ wọn wà ní Bíbélì o, wọ́n sì fi hàn yín nínú Bíbélì. So tí wọ́n máa sọ lẹ́yìn di restaurant, ilé oúnjẹ ọ̀fẹ́, àwọn ọ̀lẹ atọ́júlé kiri. Ẹ̀yin náà mọ̀ pé ọwọ́ epo lọ́mọ aráyé bá ní láwọn ìbániláwọ̀ ẹ̀jẹ̀. Wọ́n ní ẹsẹ̀ gìrì ní àǹjọ̀fẹ́ ọ̀fẹ́ lọ́tàn ààrẹ nìkan. Tẹsalóníkà kejì orí 3 ẹsẹ̀ 10 to 12. Tẹsalóníkà kejì, sáré sí orí 3 ẹsẹ̀ 10 to 12. Nítorí nígbà tí àwa tilẹ̀ wà pẹ̀lú yín, èyí ni àwa pa láṣẹ fún yín pé bí ẹnikẹ́ni kò bá fẹ́ ṣiṣẹ́, kí ó má ṣe jẹun. Nítorí àwa gbúrò àwọn kan tí ń rìn ségesège láàrin yín tí wọn kò ń ṣiṣẹ́ rárá, ṣùgbọ́n wọ́n jẹ́ atọ́jú ilé kiri. Ǹjẹ́ irú àwọn ẹni bẹ́ẹ̀ lè àwa ń pàṣẹ fún tí a sì ń rọ̀ nínú Olúwa wa Jésù Kristi pé kí wọ́n kúkú máa fi ìwà pẹ̀lẹ́ ṣiṣẹ́, kí wọ́n sì máa jẹ oúnjẹ àwọn tìkára wọn, ká ẹ má yájú lé lọ jẹ oúnjẹ olóúnjẹ. Àwọn kan wà, àwọn brethren kan wà bẹ́ẹ̀ o, and brothers and sisters kan wà bẹ́ẹ̀. Wọ́n ti mọ̀ pé ilé wọn ní séńjì lọ́wọ́, ilé wọn ní sáà. Wọ́n sì lọ lásìkò tí wọ́n bá oúnjẹ ọ̀sán tàbí oúnjẹ alẹ́. Bàbá kan wà gbà wà lóko, tó bá ti jọ bàbá yẹn ó burú débi pé tó bá ti gbọ́ poroporo, bí wọ́n bá ti gbọ́ poroporo yẹn, Ó fà á bí yọ àdìde, yọ bá lọ jókòó tí hàn ni wọ́n máa sọ oríṣiríṣi gbalódogójì èrò ọ̀wájà agbódó alogi ẹ̀bì tí pólà kẹ́ kí lẹ́gùn wá débi ẹ̀yìn títí oúnjẹ èsè tán tọ́bẹ̀ ìdílẹ̀ tó ìgún yẹn tán. Ṣé ẹ wàá máa wo bàbá hàn kí ẹ mọ̀ fún bàbá lóúnjẹ? Àwọn kan wà bẹ́ẹ̀ náà nù ṣọ́ọ̀ṣì. Ṣé ẹ rú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn? Ẹ jọ̀ọ́, ọmọ fọlọ́run bẹ̀yìn, ẹ kíyèsára lọ́dọ̀ wọn. Ẹ̀rọ adọ́gbọ́n yẹra fún wọn ni, olójú kòkòrò ni wọ́n. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé kí wọ́n máa jẹ́ǹjẹ tìka kan lè yé ya ojú lé kiri. Eléyìí yàtọ̀ sáwọn aláìní. Ọ̀lẹ ti kún àìní ẹlòmíì, àìfẹ́sí ti kún àìní ẹlòmíì, ìdọ́gbọ́n jalè ti kún àìní ẹlòmíì. So tí eyín so irú àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n lè sọ lóyún bí nítorí ọlọ́ sọ pé ká máa ṣàlejò, ṣùgbọ́n tó bá ti kíyèsí ẹnìkan pé eléyìí ó ti tájẹ́ tiẹ̀, tó bá ti dé ni wọ́n máa mú, ni wọ́n máa gbé agolo tí yìí, ni wọ́n máa mì wò, ni wọ́n máa béèrè ṣúgà, ni wọ́n máa gbogbo lọ gbé gààrí sí. Mọ̀ pé lẹ́yìn àwọn yẹn ò kì í ṣe pé nífẹ̀ẹ́ rárá, àwọn yẹn ò yẹ fẹ́ tó yẹ ká ṣe lálejò, àṣìjú wọn ni. Tẹ́ ẹ bá ti dọ́gbọ́n fún ẹlòmíì ò mójú, ẹlòmíì ò mọ́ra, ẹlòmíì ò mọ kúrò lẹ́ẹ̀dẹ̀ mi, ẹlòmíì ò mọ bá ń da ní atanu. Ẹtọ́mọdé ọ̀bá sì mọ ẹwẹ́ tí ọ̀bá mòwe àmọ́ lọ sáàlà oko ni a sọ pé ìwọ ọmọ ẹwẹ́ rèé, ìwọ ọmọ òwe rèé. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, ẹ fi ọgbọ́n sí ojú wọn ni, ẹ ìkú ní purọ́ fún wọn pé kò sí ọwọ́ àṣùgbọ́n táwọn náà jẹ náà ni tó kù náà náà láàjẹ ní ọ̀sán yìí. Àbí nǹkan tí mo sọ òye táwọn kan wà ní alábùkù ni wọn. Ẹ bá tí ì bá pàdé rí, ọjọ́ ẹ bá bá pàdé nílé yín, ẹ̀yin wọn mọ̀ pé wọ́n ti sọ̀rọ̀ wọn fún tẹ́lẹ̀. Alábùkù ni wọ́n, kì í ṣe pé báyà ìfẹ́ ni wọ́n ní, bí kò ṣe pé ntọ́ jẹ ni wọ́n wá kiri, wọn ò sì fẹ́ ṣẹ́ kankan ṣe. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ onírìn ségesège. Wọ́n ti ẹ̀yin ò mọ̀ pé wọ́n ti ní time table gan tí wọ́n ti kọ́ olúkúlùkù yín sí. Ẹ̀ tí ó lọ ọ̀dọ̀ rẹ̀ Monday, ẹ̀ tí ó gbàlejò wọn ní Tuesday, ẹ̀ tí ó gbàlejò wọn ní Wednesday, ẹ̀ tí ó gbàlejò wọn ní Thursday, ẹ̀ tí ó gbàlejò wọn ní Friday, ẹ̀ tí ó gbàlejò wọn Saturday àti Sunday, ẹ̀ tí ó tẹ̀lé lọ láti ṣe láti service. Ẹ kíyèsí, ẹ dọ́gbọ́n yẹra lára wọn. Then number 6 ni pé ẹ máa kíyèsára nínú àlejò ṣíṣe, pàápàá tí ẹnìkejì yín ọ̀bà sí nílé. Tẹ́nìkejì yín ọ̀bà sí nílé, ẹ kíyèsára nípa àbẹ́ ṣe ń ṣe àlejò. Fún àpẹẹrẹ, nígbà mọ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mọ̀ sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ ọkọ, ọ̀rẹ́ ìyàwó, nípa àlejò ṣíṣe. Ọ̀rẹ́ ọkọ mi, because kì í ṣe gbogbo ọkọ wa náà ní ẹ gbàgbọ́. Ọ̀rẹ́ ọkọ àti ìyàwó ọ̀rẹ́, ọ̀rọ̀ wọn ti wọ̀ àti ẹ̀gbọ́n oríṣiríṣi là ń gbọ́. Ẹ ní ọ̀rọ̀ ojú òrí nǹkan èrè àfi ń dẹ́rù ba ọlọ́rọ̀ ni, kò sí tójú òrìrí o. Tí ọ̀rẹ́ ọkọ wa bá ń wá lásìkò tó yẹ pé gbogbo àsìkò tí ọkọ wa ọ̀bà sí lé lọ̀rẹ́ ọkọ wa ń wá, ọ̀rẹ́ ọkọ wa ẹ̀sìn rẹ̀ ìsọmọ Ọlọ́run, kódà bọ́ sọmọ Ọlọ́run gan, kódà kò jẹ́ rẹ́fúrẹ́ǹdì gan nípò yìí ní eyín sáárẹ́gbà kó tọkọ yín ò sì lé ní máa tájẹ́ẹ̀tì, ó ti mọ àsìkò tọkọ yín ó ti ibi iṣẹ́ dé tàbí tí ó ti rìn àjò dé tàbọ́tọ̀ níbi tí ti ń ṣiṣẹ́, àsìkò tí ọmọ wágẹ̀ yín gan ọmọ fura, ará àdúgbò gan fura, irú èèyàn bẹ́ẹ̀ ẹ yàgò fún. No apology. Ṣé ẹ ti gbọ́? So ẹ kíyèsára lọ́dọ̀ àwọn kan tó dàbẹ́ ni pé bẹ́ẹ̀ tí ẹjọ́ pa nǹkan kan pọ̀ gan, àwọn èèyàn máa wò yín pé àárín yín, wọ́n máa wò pé nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ kíyèsára, àwọn kan náà wà bẹ́ẹ̀ o, pẹ̀lú ọgbọ́n ni o, pẹ̀lú ọgbọ́n ni o. Kódà ọ̀rọ̀ ìlágbára o, àkókò wa ti lọ, ṣùgbọ́n wọn ò ní lè sọ jù báyẹn lọ. Kò sí tójú òrìrí o. Ẹ wá ṣọ́ra nípa ìrègùn lẹ́yìn oore o. Ńgbòjú pọ́gbọ́n àwòdì bàrà ṣe gbogbo ẹni tó ṣe fúnni ni àmọ́ ṣòwò ẹni tí ò ṣe fúnni. Ìwọ ti gbàgbé ni jọ́tọ́ jẹ́jẹ́ pé ọ̀dọ̀ wa ni wọ́n ti máa jẹun alalẹ́, wọ́n wá ṣe kinní tán, ọwọ́ á di kinní kan, ọwọ́ á di kinní kan, gbogbo tó ṣe ti bàjẹ́, ó ti gbèrè ẹ o. Finally, kí ni èrè àlejò ṣíṣe nínú ẹbí? Number 1, ẹ máa rí ojú rere Ọlọ́run nínú ìdílé yín àti tènìyàn. Ìkejì, ẹ jẹ́ àpẹẹrẹ rere tó lè mú àwọn mìíràn gbàgbọ́. Ìkẹta, Ọlọ́run wọn máa gbé ìrànwọ́ dìde fún yín láti ìgbà dé ìgbà. Ìkẹrin, ẹ ò ní ìṣẹ́gun lórí gbogbo àwọn ọ̀tá yín. Ẹ fi ọkàn o, àlejò ṣíṣe nínú ẹbí. Bí a ṣe lè sí àlejò nínú ẹbí ni mo kọ́ yín lónìí. Bí ẹ bá mọ nǹkan wọ̀nyí, alábùkún fún ni yín.
Bí ẹ bá ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ẹ jẹ́ á gbàdúrà.